A sọ nǹkan tó pọ̀ díẹ̀ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gangan. Ó láwọn kankan tá a discuss, ó láwọn ọ̀rọ̀ kan tá a sọ tó jẹ́ pé ó dẹ̀ ṣe kókó, ó ṣe pàtàkì. But ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n jáde, wọ́n dẹ̀ ń takù Princess gidi gan. Mo máa ṣàfihàn fídíò tèmi tá a gbé wá o, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Mo máa ṣàfihàn fídíò tèmi tá a gbé wá, eléyìí tó ní ṣe pẹ̀lú fídíò Bàbá Ìjẹ̀ṣà. A jọ wo fídíò yẹn lẹ́kùnrẹ́rẹ́ ni, ṣùgbọ́n kó tó nípa wo fídíò yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún yín ná. Tá a bá ń sọ̀rọ̀ pé àwọn tó jẹ́ Nollywood actors and actresses, ìgbàgbọ́ wa ni pé àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wọn. Ọ̀dọ́ àwọn míì lè máa fẹ́ra wọn nínú wọn, àwọn kan dẹ̀ lè máa fẹ́ra wọn, but ìgbàgbọ́ wa ni pé téèyàn bá wà nínú iṣẹ́ kan, àgàgà àwa tá a jẹ́ entertainers, tá a bá ń sọ̀rọ̀ entertainers, àwa tá a jẹ́ media person yìí náà, àwa àbí kí n sọ pé àwa tá a jẹ́ media practitioners yìí náà, ó máa ń ṣẹlẹ̀ nínú tiwa náà. Ọ̀dọ́ tí wàhálà bá ṣẹlẹ̀ sí ìkan lára tiwa náà, àwọn míì máa fìyàn sí yẹ̀yẹ́ ni o. But ní rírí tá a máa ń rí tàbí wíwò tá a máa ń wo àwọn tó ń ṣe fíìmù, sinimá àgbéléwò, ìgbàgbọ́ wa ni pé àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wọn. Ìgbàgbọ́ wa ni wípé tí ẹnìkan bá fẹ́ ṣubú, àwọn tó ṣẹ́kù máa gbé dìde. Now, nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti ọ̀rọ̀ Princess ti wá bẹ̀rẹ̀, tán ti ń bá lọ díẹ̀díẹ̀, tán ti ń bá lọ díẹ̀díẹ̀, tán ti ń bá lọ díẹ̀díẹ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà káàkiri all over the world ni wọ́n ti ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà, ẹ̀ẹ́dẹ̀ pé Princess àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n sọ pé àwọn ò fi imú Bàbá Ìjẹ̀ṣà fọ́n fèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé àwọn àgbààgbà, even èmi gan pé àwọn èèyàn kan gbà yẹn. Lára àwọn tí mo pè, mo pè bàbá Ọlọ́fà náà, a bá wọn sọ̀rọ̀ yẹn lórí ìkànnì wa yìí náà ni. Mo pè bàbá Àbíjà, a bá wọn sọ̀rọ̀ ní time yẹn. Mo pè ọ̀gá Bello ní time yẹn. Àmọ́ nǹkan tí gbogbo wọn sọ ni pé àwọn ti gbé ìgbésẹ̀ o, àwọn ti gbé ìgbésẹ̀ gidi. Ìgbésẹ̀ táwọn rẹ̀ gbé yẹn, àwọn rí i pé ó dàbí pé àwọn ọmọ yẹn ò ready láti gbọ́. Àwọn ọmọ wo ni ò ready láti gbọ́? Wọ́n rí fà sí àwọn Princess pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń sọ pé wọ́n máa fi Bàbá Ìjẹ̀ṣà fọ́n fèrè. Lóòótọ́, ìwà tí Bàbá Ìjẹ̀ṣà wù, ìwà tí Bàbá Ìjẹ̀ṣà wù kò ń ṣe nǹkan tó dáa. Ṣẹ́gẹ̀t kò ń ṣe nǹkan tó dáa. Set up ni, kò set up, wọ́n set it up ni, wọ́n set it up ni. Bí wọ́n bá set it up tó dẹ̀ ṣe, kò ń ṣe nǹkan tó dáa. Àmọ́ ní ìdàkejì, àwa rò pé ẹni yìí ó ti ṣẹlẹ̀ sí, ó ti ṣẹlẹ̀ sí, kí ni ìdájọ́ tó yẹ kó tẹ̀lé? Ibi tí èrò ọkàn àwọn èèyàn ti pín sí méjì nìyẹn. Àwọn kan ní bó ṣe rí yìí, Bàbá Ìjẹ̀ṣà ó ti fọ́ sínú kinní yẹn already, ṣùgbọ́n yẹ kí Princess ó yẹ kó fojú fò ó. Bẹ́ẹ̀ làwọn míì fò dìde tí wọ́n sọ pé abiyamọ làwọn o, níta àwọn làwọn sọ àwọn ò tiẹ̀ lè gbà kán fojú fò ó. Wọ́n làwọn support ìdájọ́ tó sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ok, lẹ́yìn ìgbà tí wọ́n ti wá dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́jọ́, tí Bàbá Ìjẹ̀ṣà ti wá lọ sí ọgbà ẹ̀wọ̀n tó lọ, ẹ wo ogunlọ́gọ̀ àwọn èèyàn bá ṣe react lórí àwọn ìgbésẹ̀ míì tí Princess tó ń gbé, látàrí pé wọ́n ní ó tún ṣépè lórí social media, ó tún ṣépè fún ẹnìkan, ó tún ṣépè fáwọn èèyàn lóríṣiríṣi. Kódà gan, wọ́n ló ṣépè fún Ìyá Rainbow. Wọ́n ló ṣàwọn bínú bí ìgbà tí wọ́n bá gé ejò sí méjì tí ìdajì ẹ̀ wá ń sáré kiri tó ń ṣòro kiri. Làwọn èèyàn wá ní ṣé bí wọ́n ti dájọ́ tó fẹ́ dá fún Bàbá Ìjẹ̀ṣà, ó dẹ̀ ti lọ sí ọgbà ẹ̀wọ̀n tó fẹ́ lọ, ìwọ wá tún ní o. Wọ́n ní kí ló dé tí Princess tó fi wá tún ṣépè lórí social media, pé ibi tó fẹ́ kọ̀rọ̀ já sí, ṣe bọ́rọ̀ ti já síbẹ̀? Ǹjẹ́ tá a bá béèrè, èwo tún lẹ kún, kí tún ní ìbínú tí Princess tó ń bí báyìí? Torí wọ́n ní Princess sì ń bínú gidi, ó sì tún ṣépè gidi gan láwọn èpè ńláńlá ni o. Wọ́n ka àwọn èèyàn tó ṣépè fún, wọ́n dárúkọ Ìyá Rainbow, wọ́n dárúkọ, kódà wọ́n dárúkọ former commissioner of police Lagos State, Mr. Hakeem Odumosu. Wọ́n ló dárúkọ Yomi Fabiyi àti ẹ̀mọ̀ pé yẹn náà wọ́n ti jọ wà lórí pé wọ́n jọ ń fa kínní yẹn tipẹ́tipẹ́. But ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ lọ wo full video.
Ẹ jẹ́ ká jọ lọ darapọ̀, ká jọ wo full video yẹn gangan gangan. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, ká kọ́gbọ́n nínú ọ̀rọ̀ tí ó wà nínú fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ fi òye gbé àwọn point tí wọ́n mú jáde nínú fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ parapọ̀, ẹ jẹ́ ká jọ pa ọkàn pọ̀. Ẹ bá mi fàsìkò sílẹ̀. In fact, tẹ́ ẹ bá ráyè láti wò ó sìn, mo lè sọ fún yín pé kẹ́ padà wá wò tó bá yà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ráyè, ó dákẹ́ farabalẹ̀ wò ó. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ làákàyè tó wà nínú nǹkan tí bàbá yìí ṣàlàyé nínú fídíò yẹn. Tí wọ́n bá ń sọ̀rọ̀, yóò máa ta káàkiri. Ó lè ta bólúgbọ́n, ó dẹ̀ lè ta bá rẹ̀ ṣá. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ tí nǹkan bá ta bá nìkan lèèyàn kan sọ fún pé ẹjọ́ sà, ẹ lọ tún bẹ̀ ṣe ni, tàbí ká sọ pé ẹjọ́ mà, ẹ lọ tún bẹ̀ ṣe ni. Ok, ẹ jẹ́ ká jọ lọ, ká jọ wò. Ẹ kú kalẹ̀.
Àbí oríire ni fún Princess, wọ́n ti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Àbí ẹni asáfẹ́ rán lẹ́wọ̀n, ẹni afẹ́ ba tiẹ̀ jẹ́, tọ́lọ́run sì ní kí tiẹ̀ ò ti kó rí bá a ṣe fẹ́, ó ti doríire fún Princess. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ lọ́rọ̀ ìṣubú bàbá Ìjẹ̀ṣà, látòrí Princess àti gbogbo àwọn yòókù, tó bá jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà tó lọ jẹ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe é, tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe é, a jẹ́ pé tí bàbá Ìjẹ̀ṣà fọwọ́ ara rẹ̀ fà, òun ló yò. A jẹ́ pé tó fọwọ́ ara rẹ̀ wá ló yò ìyà ẹ̀ṣẹ̀, a jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ lọ́lọ́ jẹ, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ló ṣe o. Ṣùgbọ́n tí kì í bá ṣe pé bàbá Ìjẹ̀ṣà ó ṣe lóòótọ́, tó jẹ́ pé torí pé ẹ fẹ́ gbé ṣubú ló jẹ́ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ wí irọ́ mọ́ lẹ́sẹ̀. Ah, Princess, mú kí ọkọ oríire o, òkú àrùsọ o, òkú ọjà tó ra o, tọrọ ti rajà ńlá. Àwọn onísọjú báyìí lọ, bàbá Ìjẹ̀ṣà mi ọ̀mọ́, ṣùgbọ́n olóòótọ́ kan ò ní kú sípò kà. Inú ìdílé kan ni bàbá Ìjẹ̀ṣà ti jáde, àwọn kan ni wọ́n bí bàbá Ìjẹ̀ṣà. Ògo ògo inú ilé kan ni bàbá Ìjẹ̀ṣà fún àwọn ẹbí rẹ̀. Ẹni Ọlọ́run gbé dìde ta fẹ́ kó ṣubú? Ẹni tó Ọlọ́run gbé dìde ta ní kó ṣubú? Bí ó ṣe wá ṣubú, yóò sójú Ọlọ́run. Princess àti kíní kan òjò àti gbogbo oyè yín pátá tẹ gang up, mo kí kú oríire ní o, ẹ kú oríire o. A ti fún ọ lẹ́wọ̀n 5 years. Oríire sáni fún yín. Ó yẹ kí gbogbo wa gbọ́dọ̀ máa kí kú oríire ni. Ẹ kú oríire, ẹ kú àṣeyọrí o. Tẹ ẹ rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, a kí kú oríire. Tó bá jẹ́ pé bó ṣe dáa kéèyàn máa ṣe nìyẹn, a kí kú oríire. Ṣùgbọ́n mò ń sọ o, èmi ò sọ pé bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ṣe ń tán ló ṣe ìyá tó ṣe lọ́lọ́ jẹ yẹn, jùmọ̀ tí kò bá ṣe, tó jẹ́ pé wọ́n ní ìdí wá ọ̀nà láti gbé bàbá ìṣubú ni. Kàmátà dínà tún dànù, wákàmọ́ tá a máa lù tún jíṣà, wàkàmọ́ tá a sì ráhùn tá a sùdù, wàkàmọ́ tá a sì ráhùn tá a sùdù, kàmọ́tà dínà tún dànù. Ìtọ́ ní kálukú àjọ tó ọba dá wàá kó, either you like it or not. Ìwọ tó ọba máa rẹ́ ṣe, múra sí. Ìwọ tó bá jẹ́ pé kọ́ ọmọ tèèyàn bàjẹ́, ìwọ tó jẹ́ pé ògo òdòdó òdòdó tó yọ ni wọ́n ń gbàdúrà kọ́rẹ̀ dànù, tó jẹ́ pé gbogbo ọ̀nà tí òdòdó tó fáìn tó dùn wò lójú, gbogbo bí ó ṣe rẹ̀ dànù ni wọ́n máa ń sáré rẹ̀. Múra sí, múra sí. Ire lẹ́sàn, ìka náà lẹ́sàn. Ire lẹ́sàn o, ìka náà lẹ́sàn. Èyí àbá ṣe nínú méjèèjì, ẹ̀san ake àdá lórí ọmọ. Gbogbo tó ń kálukú bá máa ṣe, kó múra sí. I'm less concerned. Bàbá Ìjẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹ̀yin ẹ̀yìn bàbá Ìjẹ̀ṣà, ẹ má banújẹ́ o, ẹ má banújẹ́. Mo fẹ́ kẹ́ ẹ rántí ayé Àlùkùránì nìkan tó sọ pé tó lọ ń bá ànábì sọ̀rọ̀ ńbẹ̀ pé kúlí láyù sí ìbànà ìlàmà kàtàbà láwùlànà wà mọ̀lánà wà àlálà ìfọlẹ́yẹtàwà káyọ̀ mọ̀tàwà kìíní. Ọlọ́run dìídì ń bá ànábì sọ̀rọ̀ nínú ayé Àlùkùránì yẹn pé ìrí ànábì máa sọ fún àwọn èèyàn rẹ pé láyù sí ìbànà, nǹkan kan ò ní í ṣẹlẹ̀ sí wa, aburú kan ò ní kàn wá, ìlàmà kàtàbà láwùlànà, àfikọ́ lọ́wọ́ ọba kó ti wà lákọọ́lẹ̀. Tí àwọn kan bá gbìmọ̀ ọ̀tẹ̀ Láti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n tó sì ṣeé ṣe, ètò Ọlọ́run ni lórí bàbá Ìjẹ̀ṣà. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé in tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí, àgbéga lọ́lọ́run fi ṣe fún un. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lọ mọ̀, ẹ lọ kọ́ déètì nílẹ̀. In tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí, àgbéga lọ́lọ́run fi ṣe fún un. In tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń yọ bàbá Ìjẹ̀ṣà fẹ́ fún akúkú tẹ̀lé yìí, ọ̀tá wa wọ́n ti kọ́ta wa ní ẹ̀wọ̀n, wọ́n fún lẹ́wọ̀n ọdún 5. Ẹ̀yin tẹ́ ń dunnú lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ẹ kú ìdùnnú o, mo kí kú oríire o, ẹ múra sí ìdùnnú yín o. Ṣùgbọ́n irú ìdùnnú báyìí yìí máa dẹkún lálẹ́ tó ṣe rí nìyẹn. Irú ìdùnnú báyìí, ẹni tí bá ń dunnú lórí pé ọmọ nìkejì ṣubú, ó wá ń dunnú àti rán lẹ́wọ̀n, yọ sẹ̀wọ̀n ọdún 5, múra sí i, múra sí i. Ṣùgbọ́n kì í ṣe ìdùnnú tí máa dalẹ̀ ní, ìdùnnú ò ní dalẹ̀ láéláé, àbí tí kì í bá ṣe lórí àbòsí lókù. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ṣe, mo tó ń tún sọ, ìyà tó ṣe lọ́lọ́run fẹ́ kó lọ jẹ. Ṣùgbọ́n tí ó bá ṣe, tó bá jẹ́ pé propaganda ni, tó bá jẹ́ pé àkóbá ni, tó bá jẹ́ pé àkóbá ni, tó Ọlọ́run ọba òbí ma, ṣùgbọ́n bí ẹ̀san. Ọlọ́run ọba òbí ma, ó bí ẹ̀san, ẹ̀san kan ò sì ní lọ. Wàláhì, ẹ̀san ò ní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, ẹ má banújẹ́ o. Gbogbo olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà, ẹ má banújẹ́ lórí tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà. Wàláhì, ẹ má banújẹ́, torí pé àlèhí máa nà bìlì kọ́dà, a gbọ́dọ̀ nígbàgbọ́ náà kádàrá ṣáàrìhí wàhẹ́rì, ọjẹ́ kádàrá rẹ ni, ọjẹ́ kádàrá burú. Eléyìí tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà kò dùn mọ́ wa nínú, kò dùn mẹ́. Ẹni tí wọ́n bá máa ń soríire nílé wọn kò ní rẹ́ni tó ṣubú. Ẹni tọ́lọ́run ti fún ní ìràwọ̀, tó ti ní ògo, kó ṣubú. Ẹni tó bá máa ń soríire nílé wọn kò ní rí ọmọ ológo kan kó ṣubú kínú rẹ̀ wá máa dùn. Kò ní rí ògo òdílé kan tó ń ṣubú. Ẹni tí wọ́n bá máa ń soríire nínú ilé wọn kò ní rí ògo ilé kan tó ṣubú kínú rẹ̀ wá máa dùn. Tó bá yẹ pé wọ́n máa soríire nílé wọn o, inú títí wa ò dùn, inú wa bàjẹ́, torí pé olófo yóò máa bínú ológo. Gbogbo ẹgbẹ́ ló máa ti gbógo fún àwọn olófo máa bínú rẹ. Kò sí bó ṣe lè ṣe láyé, kò ní máa ṣe níwájú àwọn olófo. Ó lè gbogbo ọ̀wọ́ tọ́lọ́ bá ti kẹ́, tọ́lọ́ bá ti fún lógo, tó o ti hàn táyé ti mọ̀ ẹ́, ò ní máa ṣe lọ́wọ́ àwọn olófo. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà káàkiri àgbáńlá ayé, ẹ má banújẹ́, ìwọ̀n abánikẹ́ banújẹ́ mọ́ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni ìkorò ní tí ó padà di oyin. Ìkorò ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ìkorò ní lóòótọ́, ṣùgbọ́n yóò padà di oyin fún pẹ̀lú ògo Ọlọ́run. Àbí tó bá lọ já sí pé, àbí tó bá já sí pé kì í ṣe pé wọ́n hun irọ́ mọ́ bàbá Ìjẹ̀ṣà lẹ́sẹ̀ lókù. Tó bá jẹ́ pé wọ́n lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà jì sọ́fìn tí wọ́n sọ kó ṣe o, ìyá tó ṣe lọ́lọ́. Ìgbà tó bá jẹ́ pé àwọn wọ́n hun irọ́ mọ́ lẹ́sẹ̀ ni, wọ́n ní ìdí ìgbésùbú ni, ìkorò yóò padà di oyin fún bàbá Ìjẹ̀ṣà. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀, torí pé Ọlọ́run ọba kì í sílẹ̀ yẹn alábòsí. Ọlọ́run kì í sílẹ̀ yẹn alábòsí. Gbogbo àwọn tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ náà, gbogbo àwọn tí wọ́n tí inú wọn ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, tọ́ mo kí n kú oríire o, mo kí n kú oríire o. Irú oríire báyìí, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ náà gbèsè ayé yín. Irú oríire báyìí, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ náà gbèsè ayé yín. Ṣùgbọ́n èmi ń sọ, Ọlọ́run dákun, má jẹ́ kí gbèsè ayé yìí ọ̀tọ̀wọ́ tèmi bàjẹ́. Ọlọ́run, tó bá kù dẹ̀dẹ̀ kí gbèsè ayé èèyàn kó tọwọ́ tèmi bàjẹ́, Ọlọ́run dákun, kó o sì mú mi sọ́dọ̀. Ọlọ́run dákun, má jẹ́ kí gbèsè ayé èèyàn kó tọwọ́ mi bàjẹ́. Wọ́n bí ọ wọ Ọlọ́run, ọ̀rọ̀ ayé èèyàn má jẹ́ ó dojú látọ̀dọ̀ mi, má jẹ́ kí ẹ̀dá kankan ó ṣubú látara mi. Ọlọ́run, Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́. Ẹni tó rí ibú tí ń tẹ̀lé kiri, Ọlọ́run jẹ́ ó máa ṣoríire látara mi ni. Ẹni tí ò jẹ́ èèyàn, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ ẹ̀ látara èèyàn. Mélòó ti ṣoríire látara tiẹ̀? Èèyàn mélòó ló ti di èèyàn látara rẹ nínú ọdún tá ní ẹnu ọdún tá a wà yìí, yìí tá a ti lò lẹ́nu ọdún yìí? Ìwọ ká èèyàn mélòó ló ti sórí ibú lára rẹ? Èèyàn mélòó ló ti sórí lára rẹ?
Àwọn kan ń bẹ, wọn à lè ka iye èèyàn tó ti sórí ibú lára wọn lẹ́nu ọdún tá a wà yìí. Ah, ọmọ ṣe o, ọmọ ṣe o. Ìbá ṣe pé bá a ṣe ń lo alẹ́ yìí, àní kò ń bẹ̀ mọ́ láéláé. Ìkà ọba má rí àràdá o, ìkà ọba má rí àràdá o. Tó bá jẹ́ pé àní kò nú ayé yìí rárá ni, ah, Ọlọ́run ọmọ iye èèyàn tí ká ọba máa báyé wọn jẹ́ lójoojúmọ́. Ṣùgbọ́n ẹntì nínú kádàrá àti àyànmọ́ àti tó ti wà màkìtúbù fún bàbá Ìjẹ̀ṣà, òun náà ló kò lé bàbá Ìjẹ̀ṣà lórí. Àkọọ́lẹ̀ ni o, ó ti gbẹ o. Àkọọ́lẹ̀ ni, tí ìbá ṣe àkọọ́lẹ̀ ni, ó ní iye ọjọ́ tí wọ́n ti ń fún ẹjọ́ yìí ní tíráyà, tí wọ́n ti ń sọ pé ẹ wá lénìí, ẹ wá lọ́la, ẹ wá lọ́túnla. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti wà lákọọ́lẹ̀ wájú Ọlọ́run, gbogbo ìtẹ́dà ọba là kọjá, ẹ̀dá ò ní mọ̀sálàì là kọjá. Borí bá ṣe tóbi ní ṣe é fọ́ olórí. Ẹni ọba ti ní ògo tó bù wáyà láyé, múra. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lénìí, ìwọ tó ọba ti ní ògo tó bù wáyà, gbogbo rẹ bá ti tó ní àwọn tó máa là kọjá náà ṣe máa tó. Bó ṣe rí nìyẹn. Ẹ lọ wo àwọn ànábì Ọlọ́run tán káàkiri ayé, Jésù Kristi, ànábì Muhammad, ẹ wá dúró tí wọ́n là kọjá. Wọ́n pè wọ́n ní wèrè, wọ́n pè wọ́n láláìmọ̀kan. Ànábì Yusufu, ó náà ṣẹ̀wọ̀n obìnrin. Ànábì Yusufu ṣẹ̀wọ̀n obìnrin. Gbogbo àwọn ànábì Ọlọ́run ni wọ́n la ìlà kọjá. Ànábì Yusuf ṣẹ̀ Jósẹ́fù, obìnrin tì mẹ́wọ̀n lórí ọ̀rọ̀ àìmọ̀dí. Obìnrin ti Jósẹ́fù mẹ́wọ̀n lórí ọ̀rọ̀ ẹ̀ẹ̀mọ iye ọdún tí Jósẹ́fù lò nínú ẹ̀wọ̀n ni lórí tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, nígbà tó jẹ́ pé ète obìnrin ni wọ́n lò fún Jósẹ́fù, eléyìí náà jọ ète obìnrin, ṣùgbọ́n adájọ́ ti dájọ́, kò sí ní tá a fẹ́ ṣe. Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ní kó sí páńpẹ́ abo pẹ̀lú ògo lọ. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ ní kó sí pàkúté abo. Gbogbo ẹ̀yin obìnrin náà tẹ́ sì wò mí lọ́wọ́, ẹ̀ ní kó sí pàkúté akọ. Àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o, àní fi ọ̀rẹ́ ṣọ̀tá, àti ní fi ọ̀tá ṣọ̀rẹ́. Bàbá Ìjẹ̀ṣà fi ọ̀rẹ́ sọ, ó fi ọ̀tá sí ọ̀rẹ́. Ẹ má jẹ́ atanra wa. Bàbá Ìjẹ̀ṣà ó fi ọ̀tá, ó fi ṣọ̀rẹ́. Àtẹ̀mí gbogbo ẹ̀ tẹ́ ń wò mí, àtẹ̀yìn tí ó tún máa wò ètò yìí, tẹ́ ẹ bá ti ń wò ẹ sá máa sàmì, ẹ ní fi ọ̀rẹ́ yín, ẹ ní fi ọ̀tá sí ọ̀rẹ́ yín láéláé. Àti ń ṣe àti ẹdúpẹ́.
Ẹ̀yin èèyàn, ṣe rí nígbà tí àáfàá yìí tí wọ́n release fídíò yìí, tá àáfàá Akeem release fídíò yìí, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló jáde ńgbà yìí. Àwọn kan ní wọ́n ètò fa fídíò yìí tí mo ṣe mú wá fún yín gan nìyẹn o. Àwọn kan ní àáfàá Akeem ń support ìwà ìbàjẹ́ tí bàbá Ìjẹ̀ṣà wù. Wọ́n láàfáà Akeem support ìwà ìbàjẹ́ tí bàbá Ìjẹ̀ṣà wù. Bó ṣe mọ̀ pé nígbà míì téèyàn ò bá wo ọ̀rọ̀, ẹ sì máa wò ó, a máa continue láìpẹ́ yìí o. Ìgbà míì wà tó jẹ́ pé téèyàn ò bá wo ọ̀rọ̀, tàbí téèyàn ò bá wò dáadáa, tàbí téèyàn ò bá farabalẹ̀ gbọ́ nǹkan kó dẹ̀ rí fúnra rẹ̀, tí o ṣe pé èèyàn máa tẹ̀lé wọn ní wọ́n pé, ṣé ẹ mọ̀ pé èèyàn ò ní mọ ibi tọ́rọ̀ lọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Lóòótọ́ ni pé gbogbo nǹkan tá àáfàá Akeem ń sọ láàárín ọ̀rọ̀, wọ́n lè direct ẹ̀ sí Princess pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn, but wọ́n ti sọ níbẹ̀rẹ̀, wọ́n ní tó bá jẹ́ pé bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe é, tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe é, wọ́n ní ìyà ẹ̀ṣẹ̀ nǹkan tó ṣe òun ló lọ jẹ. Ìyẹn ló fi hàn wá pé kò sí pé wọ́n support nǹkan tó ṣe. Lóòótọ́ ni pé ó lè máa dùn wọ́n lọ́kàn pé bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ní ìdàkejì táwọn tó wá ń sọ ni pé tó bá wá jẹ́ pé wọ́n kàn hun àwọn ọ̀rọ̀ yẹn mọ́ ni, ìyẹn ni gbogbo ìdájọ́ míì tí wọ́n padà ń sọ lórí àwọn princess yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ nǹkan tó jẹ́ pọ́kàn rẹ̀ ò ní sí mbẹ̀. Òun ló fa gbogbo explanation tí mò ń fún yìí. Òun ni nǹkan tí wọ́n sọ pé tó bá jẹ́ pé ó ṣe é, Ìyà nǹkan tó ṣe ló lọ jẹ. Àmọ́ tí ò bá ṣe é tí wọ́n hun mọ́ ló fa gbogbo àwọn òkú ọ̀rọ̀ tẹ́rí tí wọ́n ń jù yẹn. Ẹ jẹ́ àtẹ̀wájú.
Lọ́wọ́ ẹni tó lòun fẹ́ ni tuntun bá tẹ ní jẹ́ lẹ́yìn. Ẹ̀kọ́ ńlá ni ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà jẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wàláhì. Àbí ká lọ kẹ́kọ̀ọ́ ńlá, gbogbo ẹ̀yin, gbogbo àwọn ọkùnrin káàkiri àgbáyé, gbogbo àwọn ọkùnrin, gbogbo ẹ̀yin obìnrin náà. Ìwọ obìnrin, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má rajà burúkú fáwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ jábíamọ, àwọn abiyamọ tòótọ́ ń bẹ, àwọn abiyamọ tòótọ́. Gbogbo ẹ tẹ́ ẹ bá tọ́ ọmọ rẹ̀ yàn tó jẹ́ èèyàn ní ayé yìí, ẹ lọ wò, ẹ lọ wádìí. Abiyamọ la ìyá ló ṣiṣẹ́, ìyá ní máa ṣiṣẹ́ tó tọ́ ọmọ bí máa jẹ́ èèyàn. Ibi tọ́lọ́ ní káwọ́ délé ní wàláhì, iṣẹ́ ìyá wa ni látara bàbá àti láàrin àwùjọ. Gbogbo ẹ tó máa rí ọ̀bá yẹn tí ọ̀yẹ́jú tó máa rẹ̀ ò jẹ́ èèyàn tí gbogbo wọn dọ́gba bí ráìsì, ẹ lọ béèrè ìwà wo níbẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀. Kí ni ìyá rẹ̀ ń ṣe? Tí ìyá rẹ̀ máa tún tèèyàn tí ni àbí máa bá tèèyàn jẹ́? Gbogbo owó tó jábí amọ́ lóbìnrin, ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ra ọjọ́ ọ̀la rere fáwọn ọmọ wa, ẹ jẹ́ á ṣe dáadáa. Kódà bí yóò bímọ, bí ò tí ì bímọ, rántí àtúbọ̀tán ibi tó ń lọ, ibi tá àbọ̀ á lọ jábọ̀ fọlọ́run lọ́jọ́ kan. Ẹni tí ò bí, àìmọye ẹni tí ò bímọ tó jẹ́ pé àìmọye ọmọ ni wọ́n di ọmọ rẹ̀ nítorí òbí mọ lóòótọ́, ṣùgbọ́n látara dáadáa tí ń ṣe, ọgọ́rùn-ún ọmọ, àìmọye ọmọ, wọ́n sì wọ́n dẹ̀ sọra wọn di ọmọ fún. Bàbá Ìjẹ̀ṣà kó sí pàkútẹ́ pàkúté abo. Ọlọ́run ní jẹ́ ká kó sí páńpẹ́ ayé. Nǹkan tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà o, ṣùgbọ́n àwa gbà pé ètò Ọlọ́run àti kádàrá Ọlọ́run ló ní lórí bàbá Ìjẹ̀ṣà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá lò ní sábàbí tí bàbá Ìjẹ̀ṣà tó fi wà, tó fi gbé lọ sẹ́wọ̀n, 5 years imprisonment, ẹ kú oríire o. Mo kí kú oríire o, mo kí kú oríire, mo kí kú oríire. Ní tó bá ti níbẹ̀rẹ̀ yóò lópin. Ẹ̀wọ̀n tí bàbá Ìjẹ̀ṣà lọ, ó ti níjọ́, yóò dé, yóò dé lọ́jọ́ kan, yóò dé, wàláhì yóò dé. Ọlọ́run fẹ́ fi bàbá Ìjẹ̀ṣà pamọ́ ni. Ó sì ní nǹkan kan tọ́lọ́run tó fẹ́ fi yẹn kọ́, Ọlọ́run tó fẹ́ fi kọ́ bàbá Ìjẹ̀ṣà ní àwọn ẹ̀kọ́ kan pẹ̀lú ètò ayé àti ìmọ̀ àgbáyé àti bó lọ́mọ aráyé ṣe rí, bó lè nìyẹn ṣe rí. Ah, ìwé èèyàn mà le púpọ̀ o. Tínú bá ṣe é síbi igbá ni inú ẹ̀dá mà jìn, ọmọ jìn, ó jìn ju bọ́ òun lọ. Ká má sọ pé kànga. Inú ẹ̀dá ó jìn ju bọ́ òun lọ. Bàbá Ìjẹ̀ṣà lọ, ó fi ọ̀tá ṣọ̀rẹ́. Ah, wọ́n bẹ̀ Ọlọ́run, má dákun, má jẹ́ ń fi ọ̀tá ṣọ̀rẹ́ mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run, má jẹ́ ń fi ọ̀tá sí ọ̀rẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ìrìn èèyàn mẹ́ta ní ń bẹ. Mo gbọ́ ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ìrìn àwọn èèyàn mẹ́ta ní ń bẹ nínú àwọn ọ̀rẹ́ tá a jọ ń rìn o. Ìrìn èèyàn mẹ́ta ní ń bẹ nínú àwọn ọ̀rẹ́ tẹ́ jọ ń rìn o. Ó ń bẹ nínú àwọn ọ̀rẹ́ tẹ́ jọ ń rìn tó yẹ pé ìran àkọ́kọ́ nínú wọn ni pé wọn à fẹ́ kó jẹ́ èèyàn, wọ́n fẹ́ kó o máa tọrọ lọ́wọ́ àwọn, kó jẹ́ pé àwọn làwọn máa bọ́, àwọn làwọn máa fún ọ lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àti oúnjẹ alẹ́. Wọn à fẹ́ kó kú lójú kan. Ìran àkọ́kọ́ nínú àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ rìn nìyẹn. Ìran kejì nínú àwọn tẹ́jọ́ rìn, àwọn tí ẹ fẹ́ kó jẹ́ èèyàn, ṣùgbọ́n oore náà fẹ́ kó o ní, ìjẹ́ èèyàn rẹ ó gbọ́dọ̀ wà limited, ó gbọ́dọ̀ ní limitation. Ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní máa soríire kọjá oríire títí wọn, ìjọ náà láti bẹ̀rẹ̀ sí ní máa bọ̀ sọ̀tà, láti máa sáré rẹ kiri. My brother, òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ yẹn o. Mo ń sọ eléyìí kọ́lékálukú ó lè máa bí ó ṣe máa gbé ayé láàrin àwọn tá a bá jọ rìn ni. Màá tó tún bẹ̀rẹ̀. Ìrí èèyàn mẹ́ta ní ń bẹ nínú àwọn ọ̀rẹ́ rẹ, nínú àwọn olólùfẹ́ rẹ, nínú àwọn aráalé rẹ. Ìrí èèyàn mẹ́ta ní ń bẹ nínú wọn. Ìrí èèyàn àkọ́kọ́ nínú wọn ni pé àwọn kan ń bẹ nínú wọn yẹ pé wọn ò fẹ́ kó o jẹ́ èèyàn, wọn ò fẹ́ kó o jẹ́ nǹkan kan, wọn ò fẹ́ kó o jẹ́ nǹkan kan. Àwọn ni wọ́n fẹ́ máa bọ́ ọ, àwọn ni wọ́n fẹ́ máa fún ọ lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́yàn, ọjọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní máa rí tírẹ́tì sí oríire nínú ìgbésí ayé rẹ, ọjọ́ yẹn náà máa sáré ẹ kiri, Náà máa lépa ẹ̀mí rẹ pé lágbájá ò gbọ́dọ̀ jẹ́ nǹkan kan àfi kó kú. Ìran èèyàn àkọ́kọ́ nìyẹn o. Ìran èèyàn kejì, ó ní àwọn tó jẹ́ pé wọ́n máa ṣàdúrà fún ọ pé Ọlọ́run dákun bá wa gbé àfa lágbájá ga, Ọlọ́run dákun, ìyà tí ń jẹ àfa yìí ti pọ̀ jù, Ọlọ́run tí ẹ̀ bá wa sóore fóònù náà, tí ẹ̀ bá wa dá lóhùn. Ọjọ́ tó lọ́run bá bẹ̀rẹ̀ sí ní dá ọ lóhùn, ọkọ lè kíní lójú wọn, ọkọ kejì lójú wọn, ọkọ kẹta lójú wọn, tó ra ọkọ̀ bíi mẹ́rin, ìjọ yẹn ló ti dọ̀tá wọn o. Èpè lọ́kùn táwọn àlọ́ máa ṣe pé lágbájá, oore tí tọ́lọ́ ń ṣe fún yìí ti pọ̀jù, sọ nìkan ní, sọ nìkan ní. Àwọn ni wọ́n dẹ̀ ń bẹ ṣàdúrà tí wọ́n tún fowó àdúrà lẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run dákun bá wa ran lágbájá lọ́wọ́, bá wa kẹ́ lágbájá, bá wa sóore fún. Ṣùgbọ́n oore tó wọ́n fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ, wọ́n fẹ́ kó wà limited. Oore yẹn wọ́n fẹ́ kó ní limitation. Ọjọ́ tí oore tó lọ́n bá ń ṣe fún ọ tó bá ti ń ju títí wọn lọ, tó bá ti ń ju expectation wọn lọ, ọjọ́ yẹn ló ti dáràn lọ́wọ́ wọn, ò ní máa ṣe mọ́, ò ní máa ṣe mọ́. Ìrí èèyàn kẹta, òun náà ni àwọn tí Ọlọ́run dá lẹ́ni re, tó jẹ́ pé gbogbo tó lọ́n bá ṣe fún ọ lóore, wàláì kò bí wọ́n nú. Wọn sì ní gbàdúrà kó ṣubú láéláé, wọn ní gbàdúrà kó ṣubú láéláé. Ṣùgbọ́n àwọn méjì àkọ́kọ́ yẹn, téèyàn bá fi kó sí wọn lọ́wọ́, èèyàn dáràn láyé. Bàbá Ìjẹ̀ṣà, subhanallahi, àríra rí o, àpàdé rí o, àsọ̀rọ̀ rí lórí fóònù o. Mo máa ń rí program ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, bí ṣe máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, tí sì máa ń tú ara ká pẹ̀lú gbogbo tí bàbá yìí ń pass through. Ọ̀pọ̀ gbogbo ohun tí ń pass through, ó tún ń ṣe comedy rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí social media. Màá wò ńgbà míì, màá wò tànà pé bàbá yìí, Ọlọ́run dákun bá wa la bàbá yìí nínú àjàgà obìnrin tó kó sí. Gbogbo àwọn ọkùnrin, ẹ̀kọ́ lílé jẹ́ a máa fàdúrà ran bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ títí tọ́lọ́run bá fi yọ kúrò. Àkọọ́lẹ̀ Ọlọ́run ló ṣẹ lórí bàbá Ìjẹ̀ṣà. Àwọn tó kàn ṣe sábàbí, wọ́n kàn ṣe sábàbí, Ọlọ́run kàn fẹ́ fi jẹ́ èèyàn bàbá Ìjẹ̀ṣà ni. Àwọn yẹn kàn sórí ibú látara bàbá Ìjẹ̀ṣà ni. Wọ́n kàn sọ, Ọlọ́run kàn fẹ́ kán, Ọlọ́run fẹ́ kọ́ bàbá Ìjẹ̀ṣà lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fẹ́ tó fi ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́kọ̀ọ́. Wàláì, oh my God. Ẹni tí wọ́n bá máa ń soríire nílé wọn kò ní rí ògo ilé kan tó fẹ́ wọ mi kínú rẹ̀ wá máa dùn. Gbogbo ẹni tínú rẹ̀ bá ń dùn lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, wàláì, wọn kì í soríire nílé wọn ni, wọn kì í soríire nílé wọn ni. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ tó yẹ kó pààyàn lẹ́kún ni. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ á calm down, ẹ má sunkún o. Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kì í sọ̀rọ̀ ẹkún. Ẹ jẹ́ á máa fi àdúrà ran bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ ni. Ìdánwò bàbá Ìjẹ̀ṣà ti wà ní ìdánwò títí ẹ̀, oníkálukú ni ó sì fèsì ìdánwò rẹ̀. Àwọn tí wọ́n ṣe sábàbí, tí wọ́n ṣe sábàbí ibi tí bàbá Ìjẹ̀ṣà lọ, àwọn náà rí ìdánwò títí wọn ká tó kù láyé. Kì í ṣe pé brọ́dà mi Ọpẹ́yẹmí Entertainment Promotion láti UK, mo kí dáadáa. Àwọn tí wọ́n rán bàbá Ìjẹ̀ṣà níbi tọ́ lọ, kàmátà dínà tún dànù wà kàmátà àmàlù tún jísà, kàmátà dínà tún dànù. Àjọ tó ní kálukú bá dá lọ máa kó. Kọ̀sẹ́ntì ò ní fún challenges láyé. Gbogbo bá ṣe tó, òun náà ni ó determine challenges tẹ́lẹ̀ kọ̀ọ̀kan face. Bàbá Ìjẹ̀ṣà ológo ọmọ ni, wàláì ológo ọmọ ni bàbá Ìjẹ̀ṣà, ológo ni, ológo ni. Kò bá wa lójijì ní tí bàbá Ìjẹ̀ṣà face, kò ṣe wá léèmọ̀, wàláì kò ṣe wá léèmọ̀. Ṣùgbọ́n tó ṣe wá léèmọ̀ ni àwọn tí ó yí bàbá Ìjẹ̀ṣà ká, tó jẹ́ pé àwọn ọlọ́yẹ kan da aṣọ yìí, aṣọ ìyẹ kan dà kan ro mọ́ bàbá Ìjẹ̀ṣà lára, tọ́wọ́ jẹ́ pé àwọn náà lọ́lọ́wọ́ tó fi sí pàṣẹ fún bàbá Ìjẹ̀ṣà. Ìyẹn ló ó kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀, ó dẹ̀ kọ́ gbogbo ọmọ aráyé lẹ́kọ̀ọ́ pé inú jìn. Gbogbo àwọn tí ń sọ pé máa nìṣó, tí wọ́n ń sọ pé ó kú iṣẹ́, tí wọ́n ń kí ọ kú oríire, gbogbo wọn kọ́ ni wọ́n fẹ́ oríire rẹ o. Gbogbo wọn kọ́ ló fẹ́ oríire rẹ o. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ ìyá mi.
Ni ò ní fèsì challenges láyé? Bàbá Ìjẹ̀ṣà ń fèsì tẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn tí wọ́n rán bàbá Ìjẹ̀ṣà níbi tá lọ, kí nọ́mbà táwọn máa fèsì kan tó kò láyé. Àwọn tí wọ́n rán bàbá Ìjẹ̀ṣà níbi tó lọ sẹ́ẹ̀, tẹ́ńtódé la rí, tẹni tí ń bọ̀ ẹnìkan ọ̀mọ́ tọ́ḿbà ìtàn nílé ayé, tọ́ḿbà ìtàn ní yọ̀ọ̀kan oníkálukú. Ọlọ́run ọ̀sà dẹ́ ń fóun ní díẹ̀ nìkankan wò. Ìdánwò bàbá Ìjẹ̀ṣà lóde, ìdánwò tiẹ̀ náà ń bọ̀. Princess, màá dákọ̀ rẹ, ìdánwò tiẹ̀ náà ń bọ̀. Tí ọ̀bá tí ìdè ni ò tí ì dé, kó o tó kù láyé ìwọ́n ó ṣèdánwò tiẹ̀ níwájú Ọlọ́run. Tó o bá ṣe eré, wà á pàṣẹ ẹ̀. Tó o bá sì ṣe eré, wà á fẹ́ẹ̀lì. Ṣùgbọ́n pé ẹnìkan kan ò ní ṣèdánwò, ìwọ tó ọmọ tèèyàn bàjẹ́, wà á ṣèdánwò tiẹ̀ náà. Ìwọ tó ọmọ tèèyàn tún ṣe, ìdánwò tiẹ̀ náà ń bọ̀. Ẹ múra sí i. Mo kí kú oríire tèmi o, gbogbo ẹ tí ẹ lọ́wọ́ nínú bí bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ọ̀sàyẹ̀kẹ́ ẹ lè pe patí. Olóore wo ni ó play fún ilé ní? Ẹ invite gbogbo àwọn èèyàn o. Ẹ gbọ́dọ̀ má invite gbogbo àwọn ẹ̀gbẹ́ káwá bá ń dunnú torí pé oríire ló jẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rán èèyàn lọ Mẹ́kà, ẹ̀yin tẹ́ ẹ̀ rán èèyàn lọ sí Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ ẹ̀ rán èèyàn lọ sí Jerusalem, mo kẹ́yìn náà kú oríire o. Iṣẹ́ ààrẹ kan náà nìyẹn. Àwọn kan rán èèyàn lọ sí prison, àwọn kan sì rán èèyàn lọ sí Mẹ́kà, àwọn kan rán èèyàn lọ sí Amẹ́ríkà, àwọn kan rán èèyàn lọ sí Jerusalem. Sẹ́ni pé iṣẹ́ ni méjèèjì, iṣẹ́ ni méjèèjì, iṣẹ́ ni méjèèjì, iṣẹ́ ni méjèèjì. Ṣùgbọ́n méjèèjì ló ní ẹ̀san ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní kálukú ọgbà níwájú Ọlọ́run. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti láwọn challenges tí mo ti fèsì sẹ́yìn, ó tún láwọn challenges tó ń bọ̀ fún mi wájú, tó jẹ́ pé à ń ṣe ládùúgbà ní gbogbo ìgbà pé Ọlọ́run dákun, gbogbo ọ̀nà tó bá fẹ́ gbàdán wa wò, máa mú wa borí ìdánwò náà, máa jẹ́ ká páàsì ìdánwò rẹ̀. Ìwọ tó gbogbo ẹ̀yin tí ẹni kí dandan bàbá Ìjẹ̀ṣà ṣàgbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ó ti ṣe o, àbí ìtẹ́ sáfẹ́ náà ni pé kọ́sá ṣẹ̀wọ̀n, ó ti ṣe ọ̀ọ́bì. Lẹ́yìn ìyẹn kí tó ní kí ló tó kù? Ẹ dákun. Àbí lẹ́yìn ìyẹn, lẹ́yìn pé bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀wọ̀n, kí ló tó kù lẹ́yìn rẹ̀? Ṣé nǹkan kan tó àbí tó bá tó kù ẹ tó sọ, ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Àbí ẹni kọ́ ṣẹ̀wọ̀n, ọ́tà ti wà lẹ́wọ̀n báyìí, wọ́n ti gbé lẹ́wọ̀n báyìí. So gbogbo eré yín náà nìyẹn. Òun ti wà nínú challenges, inú ìdánwò tiẹ̀. Ọlọ́run ní bàbá Ìjẹ̀ṣà wò lọ́wọ́lọ́wọ́, kì í sẹ̀yìn ta lẹ̀yìn, who are you? Èèyàn kan ò lè fi nira kan èèyàn, àfi ìnira tí Ọlọ́run ọba fúnra rẹ̀ bá fi kan èèyàn. Tí gbogbo ayé bá kójọ tí wọ́n bá láwọn ó ṣèyàn lóore, wọn àlágbára àti ìṣẹ̀lẹ̀ kankan lóore àbòrè tọ́lọ́run tó bá fi léèyàn lọ́wọ́. Ẹni Ọlọ́run bá ṣe lóore la yóò ṣe lóore. Ẹni Ọlọ́run bá fẹ́ báwí lọ́mọ aráyé máa báwí. Ẹni Ọlọ́run bá rán lẹ́wọ̀n lọ́mọ aráyé máa rán lẹ́wọ̀n. Fúnra Ọlọ́run ní bá bàbá Ìjẹ̀ṣà wí. Ṣùgbọ́n àwọn kan kàn ṣe sábàbí, àwọn kan máa ṣe sábàbí aburú, á máa ṣe sábàbí oríire lára wa, á tún máa ṣe sábàbí tí ó máa ṣe sábàbí aburú látara wa, látara èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ tẹ́ ní bàbá Ìjẹ̀ṣà ságbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ó ti ṣẹ̀wọ̀n báyìí o, ó ti lẹ̀wọ̀n báyìí o. Ẹ̀yin náà kú múra sílẹ̀ títí o, torí pé ẹni títí ẹ̀dẹ́ la rí o, tẹ́ntí ń bọ̀ àmọ́ lẹ̀dá òbí gbọ́dọ̀ máa yọ̀yàn, ẹ̀dá ò gbọ́dọ̀ máa yọ̀yàn. Ẹni ó bá ti wà nínú ìṣòro, ẹjẹ́ àṣùgbà rẹ̀, ẹjẹ́ àrọ̀gbà yíká. Gbogbo tá a bá lè fi kún ẹni tí ń bẹ nínú ìṣòro lọ́wọ́ tí ó fi kúrò nínú ìṣòro yẹn, ẹjẹ́ àṣẹ. Ẹ̀dá ò gbọ́dọ̀ máa yọ ẹni tí ń bẹ nínú ìṣòro. Ẹni tó wà nínú ìṣòro lénìí, irú ìṣòro tó wà lénìí yẹn, ìtọ́ máa bá wọ lọ́la sọ ọ́ mọ́, bóyá ṣòro tiẹ̀ máa ju tẹ́ni tó wà ń bẹ̀ lénìí lọ. You don't know. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfọ́ lọ́hùn. Bàbá Ìjẹ̀ṣà ń fèsì tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, èyí tí bàbá Ìjẹ̀ṣà ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́lọ̀ ń dákun kọ́ bá wa fi orin rọ́pò fún un, torí pé lẹ́yìn ìdánwò Ọlọ́run, àgbéga ló kù. Èèyàn ò ní fẹ́, Ọlọ́run ò ní fẹ́ gbé yẹn ga lọ́wọ́ kọ́ dán yẹn wò náà. Ó dàbí ọmọ tó lọ school ni, tó fẹ́ promote sí higher class, yóò ṣe exam now. Bàbá Ìjẹ̀ṣà ń ṣe exam lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dákun jọ pass. Tó bá ti wá pass tán, oore tí Ọlọ́run máa fi rọ́pò, tọ́lọ́run máa fún ẹni ó bá pass ìdánwò rẹ̀, Ọlọ́run dákun bá wa yọ̀ǹda ẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀wọ̀n tí wọ́n rán bàbá Ìjẹ̀ṣà lọ yẹn, àgbéga ni kọ́lọ́run bàbá kọ́ dákun kó bá fi ṣe àgbéga fún un. Ẹ̀wọ̀n tí wọ́n rán bàbá Ìjẹ̀ṣà lọ yẹn, Ọlọ́run dákun, àgbéga ni kó bá wa fi ṣe fún un. Wọlá àjọ kan ṣoṣo rí Ọlọ́run, wọlá agbára rí Ọlọ́run, wọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ rí Ọlọ́run. Innama amruhu ìsá àrọ́dà shay'an an yaqula lahu kun fayakunu. Wọlá kẹ́kọ̀ọ́ àná ibi tí bàbá Ìjẹ̀ṣà lọ yẹn, Ọlọ́run dákun, àgbéga ni ó fi ṣe fún un, àgbéga ni kó fi ṣe fún un, àgbéga ni kí Ọlọ́run bá wa fi ṣe fún un. Gbogbo ẹ̀yin tẹ́ wájú lólùfẹ́ rẹ̀ tínú yín ń bàjẹ́ lórí tọ́lọ́run, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà, irú eléyìí ò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Gbogbo ẹ̀yin tínú yín tó jẹ́ ìbànújẹ́ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yí ògo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yí oríire, torí pé ẹni bá máa yí oríire, onínú rẹ̀ ló máa bàjẹ́ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà. Ògo àwọn kan ní bàbá Ìjẹ̀ṣà, ògo ilé kan bàbá Ìjẹ̀ṣà, ògo ẹbí kan ní. Kéèyàn kan wá gbàdúrà kírú ògo kan wọ mi, ẹ dákun, ṣé ẹni eré lápẹ̀rú ẹni bẹ́ẹ̀ ni àbẹ́nibú? Ọmọ ga o. Àní kó sí kòtò ayé, ẹnì kọ̀ọ̀kan wa ò ní kó sí páńpẹ́ ayé. Bàbá Ìjẹ̀ṣà ó finú wénú, ó sì jẹ́wọ́. Ó finú wénú, ó finú wénú, ó sì jẹ́ ìwọ. Bí ilé ayé ṣe rí lẹ́rí yẹn o, gbogbo ẹ̀yin jẹ̀mọ́, bí inú ayé ṣe rí nìyẹn la fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn ọkùnrin pátá, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣáàkùn ìsà àrọ̀mọ́kù, ṣáàrùn ìsà àrọ̀mọ́kù, ṣáàrùn ìsà àrọ̀mọ́kù. Tẹ́ ẹ bá ń wo àwọn èèyàn lọ́ọ̀kan, ṣáàrùn òdodo ni wọ́n. Òdodo léèyàn, wọ́n rẹwà lójú, wọ́n tutù lójú, ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn gidi ni wọ́n. Tẹ́ ẹ bá ń wo èèyàn lọ́ọ̀kan, tẹ́ ẹ tí ì súnmọ́, wọ́n á dàbí òdòdó, wọ́n á dàbí èèyàn gidi. Ṣáàkùn ìsà alámọ̀sù, tẹ́ ẹ bá wá gbá mú, tẹ́ ẹ bá ṣe bódòdó ni tẹ́ ẹ gbá mú, yóò bá di ẹ̀gún. Àní gbá ẹ̀gún ayé mọ́ tọmọtọmọ. Bàbá Ìjẹ̀ṣà finú wénú lọ́jẹ́wọ́, ó finú wénú ọjẹ́wọ́ títí ẹ̀ lọ́wọ́ adé yìí, tẹnì kọ̀ọ̀kan ń bọ̀. Ọlọ́run dákun, oore ni kó máa kàn wá, má fa burú kàn wá. Ẹ bá ń kí princess dáadáa o, ó kú oríire tèmi o. Ta ló tún lọ́wọ́ sí àwọn òun náà tún gbárùkù tí kò lọ sí.
Ẹ̀yin yẹn wa, mo lérò pé a ti rí point yọnu ọ̀rọ̀ tí àáfàá Akeem sọ. Fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá rò pé àáfàá Akeem, bàbá Ìjẹ̀ṣà ló support, mo lérò pé ti your point. Fọ́pọ̀lọpọ̀ èèyàn tó bá rò pé àáfàá Akeem ó sọ̀rọ̀ sí princess, mo lérò pé ti your point. Tó bá jẹ́ pé àáfàá Akeem ó balance equation, mo lérò pé ti your point.
Àti rí kókó kan dìmú ló jẹ́ kí n sọ fún yín níbẹ̀rẹ̀ ètò yẹn pé à ń láti fi ọgbọ́n trace gbogbo àwọn nǹkan tí àáfàá yẹn sọ. Tó a jẹ́ pé a tún pàdé o lórí àwọn ètò wa eléyìí tí ọkọ̀ bá tó sọ̀kan. Ẹ ṣé gan ni, Quadri Hamzat.